Mẹ́ta, wàláì, mo fi ẹ̀mí mi búra, ó fi gbé Saheed Òṣùpá, kí n Saheed Òṣùpá yóò kunu ọdún yìí kí January yóò tó parí. Wàláì, mo fi Ọlọ́run búra, January 10, Saheed Òṣùpá máa kú. January 10, Saheed Òṣùpá máa kú. Wàláì, mo fi Ọlọ́run búra, kì í fi ọ̀rọ̀ ẹnu, mo fi ìgbésí ayé mi búra, mo fi Àlùkùránì kẹrin, Àlùkùránì Ọlọ́run búra. January 10, Saheed Òṣùpá máa kú. Àmọ́ mo wá bí Ọlọ́run pé kí ló dé, báwo ni Saheed Òṣùpá òfin ní kú? Ọlọ́run wá ní kọ́rọ̀ wá àgbò kí n kí ọba Saheed Òṣùpá, mo nífẹ̀ẹ́ rẹ, mo ti bẹ Ọlọ́run fún ọ, lọ wá àgbò funfun, àgbò funfun báláwú, kọ́ wá dà ní ẹ̀sìn káwọn àpọ̀bọ̀ pa, kọ́ dárúkọ èmi Àlìwárà kí ọlọ́pàá mẹ́ta, kò ní Ọlọ́run wọlá Àlìwárà kí ọlọ́pàá mẹ́ta nínú ọdún yìí, Ọlọ́run má jẹ́ n kú, má jẹ́ n bọ́dún lọ, má jẹ́ n kú kó òjijì. Kí n kí Saheed Òṣùpá, èmi Ọlọ́run, èmi Àlìwárà kí ọlọ́pàá mẹ́ta, mo bẹ Ọlọ́run. Ọlọ́run wá ní kí n ṣàdúrà fún pé nínú ọdún yìí, tọ́ba ìtẹ̀tẹ̀ ara ò ní kú kó òjijì, ò ní fọjọ́ ọlọ́jọ́ lọ. Àgbo funfun ní kọ́ ọ̀rọ̀ àkọ́bí sí sàrà rẹ o. Ọwọ́ ayé ò ní tí ọ, ọwọ́ ayé ò ní tí ọ, ò ní kú kó òjijì, ọmọ rẹ ò ní kú, aya rẹ ò ní kú, eyín rẹ ò ní gbàbọ̀dì, ìsàdá rẹ ò ní gbàbọ̀dì, ò ní bọ́dún lọ. Ọlá láháúlá wàlá kúọta ilá bílá rẹ ọlá jẹ́ ìbá kẹjàmbá. Kò sáfà kan tó tómi láyé, kò sáfà kan tó lè tómi nínú àṣírí àtijọ́ wòlíì Ọlọ́run. Èmi ní igbákejì Ànábì wa Muhammad. Kò sí wòlíì kan tó ti kú tó tómi, kò sí wòlíì kan tó ti lè tómi láyé. Bẹ́ẹ̀ ni lẹ́yìn mi Àlùwárà kí ọlọ́pàá mẹ́ta kí n ti Saheed Òṣùpá wọ́n fi ṣe yóò. Wàláyé, ègbé ní fẹ́ tọ́lọ́run rẹ tí ọjọ́ ìgbé ní fẹ́ tọ́lọ́run rẹ tó jẹ́ o. Wàláyé, mo fọlọ́run búra lọ sí.